QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ tún káàbọ̀, ẹ káàbọ̀ padà sí abala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí. Bí a ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé a tún padà bọ̀, a jẹ́ kó di mímọ̀ fún yín wípé tí ìròyìn mi bá tún ti dé tó tún jáde ní gbígbóná fẹlifẹli, òun náà ni ẹ tún padà tí ẹ tún ṣe bẹ́ẹ̀ eléyìí tí ẹ tún rí wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àáfàá Akíìmù oníláwàní tó jẹ́ pé tí wọ́n bá rí ọ̀rọ̀ tó ń lọ nígboro, dandan ni pé wọn ò kì í lé má fi ẹnu sí i pẹ̀lú ìwòye àti ọgbọ́n tọ́lọ̀ ń fún wọn. Àáfàá Akíìmù wòye, wọn ní ogun ò tí ì wọ Nàìjíríà, ṣùgbọ́n ogun ti ń ja Nàìjíríà. Ó láwọn àṣírí ọ̀rọ̀ kan tí wọ́n tú jáde lélẹ́yìí tó jẹ́ pé àfi kí àtàrí ẹ̀ sí atẹ́gùn kẹ́yìn èèyàn kẹ́ láǹfààní àti mọ̀. Ẹ̀yin èèyàn, ogun ló mọ̀ fẹ́ máa rùn lórí Nàìjíríà yìí. Ọ̀rọ̀ mọ̀mọ̀ nǹkan tí mò ń sọ, torí pé ìta ń sọ yìí, ọ̀rọ̀ kún kẹ́kẹ́, ọ̀rọ̀ dẹ̀ kún síbẹ̀ gidi gan-an. Ee, a mà gbọ́dọ̀ rógun ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Niger ó ń gbóná gidi gan látàrí pé ààrẹ Bazoum tó wà ń bẹ̀ tí wọ́n sọ pé àwọn ológun wọ́n ti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ẹ̀, táwọn ológun náà sì rèé tí wọ́n ti kéde ara wọn gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè náà, àti pé wọ́n ní àwọn ni àwọn máa ṣe àkóso orílẹ̀-èdè Niger eléyìí tá à ń sọ yìí. Àmọ́ bó ṣe wá rí yìí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Kí ni mo sọ fún yín? Ọ̀rọ̀ pọ̀ gan-an nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ tó wá pọ̀ yìí, òun náà ní nǹkan tí a máa yiri wò, òun náà ní nǹkan tí a máa rìn, òun náà ní nǹkan tó jẹ́ pé a máa taari atẹ́gùn wá fún yín. Àáfàá Akíìmù tẹnubọ̀rọ̀, ẹ̀rù Ọlọ́run sì balùwà ẹ̀. A máa wọlé sórí ọ̀rọ̀ àáfàá Akíìmù láìpẹ́ yìí tí màá láǹfààní láti gbé wọn wọlé kẹrin bó ṣe tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé iléeṣẹ́ alálùbáríkà tó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Bóyá ẹ fẹ́ lọ ṣe umrah ni o, àbẹ́ fẹ́ lọ ṣiṣẹ́ hajj. Wọ́n wá ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe umrah December, tẹ́ fẹ́ lọ ṣàdúrà ní Mọ́kà, tẹ́ fẹ́ lọ ṣàdúrà ní umrah ti December, wọ́n ló ti jáde o. Ẹ tètè pè wọ́n kẹ́ ẹ béèrè pé èló ni umrah December. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé umrah tinú àwẹ̀ náà lẹ fẹ́ lọ, ẹ̀yin náà tètè pè wọ́n. Kódà ẹ̀yin tẹ́ ń gbèrò pé fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, tẹ́ bá pè wọ́n, price yáàjì gan ẹ gbọ́. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú nínú ìròyìn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Sheikh Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +23480 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ́tí gbọ́ ẹ̀. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn lè ṣe Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó lè ṣe Kiblatain gangan, kẹ́ ẹ láǹfààní àti bí wọ́n léèrè pé umura December yìí kẹ́ ẹ lẹ́yìn náà fẹ́ lọ, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ gbọ́ price gbogbo àwọn nǹkan yìí. Àgàgà ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé o, iléeṣẹ́ OEA tó jẹ́ pé ewé àtegbò tìbílẹ̀ làwọn ń tà fẹ́nikẹ́ni tí àìsàn tàbí àrùn tó bá ń yọ lẹ́nu. Iléeṣẹ́ OEA, wọ́n ní ẹ fọkànbalẹ̀ o, ẹ̀yin ẹ kàn pé wọ́n, ẹ sọ irú àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò. Wọ́n tiẹ̀ máa DHL ránṣẹ́ fún yín ni. Àbẹ́yìn tó jẹ́ pé ń fèsì ogun, tẹ́ ẹ rí pé ọwọ́ kọ́wọ́ ń bẹ àbí ọwọ́ kọ́wọ́ ń dí yín lọ́wọ́, ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro fún ẹnikẹ́ni tó bá di pé àwọn nǹkan kan ń di lọ́nà, àwọn nǹkan kan ń di lọ́wọ́, àwọn nǹkan kan ò jẹ́ kó ráyè tẹ̀síwájú. Ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀. Ẹ bá ti fi wẹ̀ báyìí, gbogbo ọwọ́ kọ́wọ́ lára yín ó kùn bẹ́ẹ̀ nìyẹn. Ẹ gbọ́ polówó tiwọn náà kì í fún yín ní fóònù nọ́mbà káwá wọnú agbami ètò lọ gangan.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọn lógún. Iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà ọ̀gá àgbà tí iléeṣẹ́ OEA òun lélẹ́yìí. Nọ́mbà àwọn rèé tẹ́ máa pe àwọn sí báyìí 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 báyìí. OEA, ẹ tètè pè wọ́n kẹ́ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Nọ́mbà wọn rèé: +34 603840850. Nọ́mbà tí iléeṣẹ́ OEA nìyẹn o, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ àtẹ̀wájú lórí ètò. Mo ní àáfàá Akeem sọ̀rọ̀ wípé ogun ó ti ń ja Nàìjíríà. Kókó tí ẹ fàyọ gangan nìyẹn, ṣùgbọ́n ẹ má jẹ́ kémi ó sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ agbọ́n tí wọ́n sọ ná, ẹ jẹ́ agbọ́n tó sọ.
Nàìjíríà ò tí ì jagun, ogun ti ń ja Nàìjíríà. Nàìjíríà ò tí ì jagun, ogun ń ja Nàìjíríà o. Ká tún wá sọ pé Nàìjíríà tún wá ó tún support àwọn kan.
Mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí àáfàá Akeem fẹ́ sọ yìí dáadáa o. Ẹ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní Nàìjíríà fúnra ẹ̀ kò tí ì ja ogun, ṣùgbọ́n ogun ti ń ja Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà kò ì jagun rárá, ṣùgbọ́n ogun ti ń ja Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń gbọ́ àwọn program míì tó jẹ́ pé wọn kì í gbọ́ jinlẹ̀, tó jẹ́ pé ńgbà tá a bá ń sùn lọ́wọ́, ìbéèrè míì ni wọ́n á máa bi wá léèrè. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn kẹ́ ẹ máa fi tẹ̀lé wọn, ẹ máa fi ọkàn kẹ́ ẹ fi gbọ́rọ̀ yìí. Ọ̀dọ́ mi ò ní gbà yín lásìkò, mi ní play gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n àwọn nǹkan kan tó jẹ́ kókó ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jájọ fòye gbé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Àwọn tí wọ́n láwọn declare, wọ́n declare war against Niger, gba àwọn West Africa leaders, Wọ́n declare war against Niger. Niger, Mali àti Burkina Faso, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nísìnyìí wọ́n ti kóra wọn jọ. Àwọn gangan náà ti declare ogun against Nigeria in particular. Mali, àwọn Mali, àwọn ológun ni wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ mẹ́. Àwọn Niger Republic táwọn náà ṣẹ̀ṣẹ̀ tólógun ṣẹ̀ṣẹ̀ gbàjọba. Àwọn country mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ pé àwọn ológun ni wọ́n ti take over bẹ̀, wọ́n ti support ara wọn nísìnyí láti declare láti ja ogun. Wọn àwa dákọ ìlú kankan mọ́ yàtọ̀ sí Nàìjíríà ni wọ́n target. Ṣerú situation yìí ló yẹ ká sọ pé a fẹ́ jagun? Mi ń béèrè ní o, ọ̀rọ̀ ń yabọ̀ ìṣètẹnìkan o bá a ṣe kékékékékékéké rí. Àwọn tó jẹ́ pé orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́ lóòótọ́ tí wọn kì í ṣe Yorùbá, tó jẹ́ pé Fúlàní ni wọ́n, wọ́n pọ̀ lẹ́ Yorùbá o, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o, pàápàá jùlọ bá lọ Ìlọrin lọ́hùn, nínú Ìlọrin, àwọn tó jẹ́ pé wọn kì í ṣe Yorùbá wọ́n pọ̀ láàrin wa débi pé ó gba àwọn attack tí wọ́n ń fún wa lọ́tùn lósì, ó gba àwọn tẹ́rí tá ń sọ̀rọ̀ tí wọ́n against gbogbo àwọn nǹkan tí àwọn tá a bá ti ń sọ lórí pé ẹ jẹ́ á gba Yorùbá Nation, ẹ jẹ́ a sì ti dákẹ́ àsọmọ́ báyìí, a ti ń wò ìníran. Ṣùgbọ́n pẹ̀lú situation tá a tó bára wa nù rẹ̀ yìí, pẹ̀lú situation tá a tó wà ní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bí nǹkan ṣe le tó le kókókó, bàbá ń bẹ̀ wá, bàbá ní ká ṣe sùúrù, ká fọkàn balẹ̀. Speech tán ká last náà, ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀. Ẹ dákun, ẹ̀bẹ̀ láàfin repo, ẹ̀bẹ̀ láàfin ra oúnjẹ sílé? Wọ́n ní ká ṣe sùúrù, ká ní sùúrù pé nǹkan máa tó wálẹ̀, pé ká ṣe sùúrù, ká dákun. Tó bá jẹ́ pé ẹ̀bẹ̀, mo ti máa yẹ epo tí mo sì rà sínú ọkọ̀ mi lénìí. Mo ti rí epo 10,000, epo 10,000 ti fẹ́ tán náà, epo mẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ o. So báwo la ṣe fẹ́ survive nírú situation yìí? Ìyẹn là ń jìjàgùdù tẹ́lẹ̀, a tún wá support, àtúnjọ parapọ̀. Nàìjíríà tún wá lead àwọn ECOWAS láti declare war against Niger. Nàìjíríà ló tún lead war láti against Niger. Niger náà ti sọ pé àwọn ò jagun. Niger làwọn ọjà fẹ́ dákun. Nígbà tá a bá tó wá jagun pẹ̀lú situation tá a bára wa yìí, ẹ dákun, èmi ọmọ bá a ṣe fẹ́ ṣe o. Àti ìjagun gan, à ń ja ogun kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Internal crisis wa gan sáà ti jà tán. Internal crisis, fuel crisis à ń jà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni dollar crisis à ń jà lọ́wọ́. Rice crisis, rice tá ń jẹ, rice crisis à ń jà lọ́wọ́. Rice, ogun rice ó ń bẹ ńlẹ̀, ogun epo ó ń bẹ ńlẹ̀, ẹ́ ogun kí tó ni àwọn ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ pọ̀ o. Ogun tí Nàìjíríà ń jà lọ́wọ́lọ́wọ́ pọ̀ o. So sáà kóyè láti wá sọ pé a fẹ́ lọ ọmọ fèsì ogun. Ẹ dákun, sáà tiẹ̀ ló ń jẹ tá a fi bọ́ àwọn tí ń lọ sójú ogun? Sáà ló ń jẹ rice 50,000 per one bag, rice 50,000 per one bag. So gbogbo oúnjẹ tó ń jẹ, oúnjẹ owó tó tún yẹ ká máa ná fún aráàlú, àwọn palliative, á tó máa fi sponsor ogun. Ọlọ́run mọ̀mọ̀jà sílùú wa o. À ń pariwo nǹkan lé, nǹkan lé, nǹkan lé. So tọwọ́ kan bá ń wà tá a fẹ́ lọ ná sógun, kí ló dé náà kúkú náwó yẹn sínú òlú fún àwọn aráàlú instead of wasting money, wasting, we wanted to waste our money. Àbí sáà sọ́jà tá a bá kó lójú ogun, wọn ní jẹun, àwọn sọ́jà ò ní mú mi, àwọn sọ́jà ò ní fi owó àní máa gba Láwí.
Wọn ní fowó ránṣẹ́ lé ẹ, sọ́jà ò ní wọṣọ, kò ní wọ bàtà sí wọn, ní lò bá àní lò àní ramunísàn fún wọn.
Ẹ̀yin èèyàn, n tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o. Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń sọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ọ̀rọ̀ ogun tí wọ́n ní kán wá lọ kó Jamali yìí, pé ṣé kò ní yọ ọ́ lẹ̀ báyìí? Yàtọ̀ fún ọ̀rọ̀ tí àáfàá Akeem sọ, gbogbo wa náà la gbọ́ ìròyìn tá a kà nípa lẹ́tà tí Bọ̀dé George kọ sí Tinubu pé kán má má jẹ́ kógun ó ṣẹlẹ̀. Tó ẹ̀yin yẹn wa, ẹ gbọ́, kí ni nǹkan tẹ̀yin rí sí o? Ó dàbí ìbéèrè tàǹtàrí sọ́dọ̀ gbogbo yín, kí lẹ̀yin náà rí sí o? Eléyìí tá a gbọ́ ta ni a tó mú wá fún yín òun nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.